Gómìnà Ṣèyí Mákindè ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ó mà ti sọ̀rọ̀ lórí awuyewuye tó ń jà rìnrìn lórí òfin àtúntò ọ̀rọ̀ owó orí, ìyẹn Tax Reform Bill, tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí, èyí tí ó ti ń dìjà láàrin àwọn alágbára ilẹ̀ Haúsá àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ olórí iléeṣẹ́ ààrẹ àti olórí oko fún gbogbo Nàìjíríà káfàtà, débi pé àwọn Haúsá wọ́n ti ń dúnkòokò mọ́ Tinubu pé kò ní ṣe sáà kejì ní ọdún tó ń bọ̀. Ẹ rántí pé àbá àtúntò òfin owó orí orílẹ̀-èdè yìí tó pè ní Tax Reform Bill ní Tinubu ṣe tó fi ránṣẹ́ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà l'Àbújá, tó sì jẹ́ pé ní kété tí àwọn Haúsá tí wọ́n rí àbá òfin náà ìdí wọ́n ti kọ́kọ́ kéde wípé àwọn takò, nítorí pé Tinubu fẹ́ gba agbára lọ́wọ́ àwọn, fẹ́ sọ àwọn di ẹrú. Àbá òfin náà tán bá sọ ọ́ dòfin, yóò sì sọ ilẹ̀ Haúsá di èrò ẹ̀yìn. Àwọn gómìnà 19 ní ilẹ̀ Haúsá, ìyẹn 19 northern governors, àwọn ló kọ́kọ́ ṣe ìkéde síta tí wọ́n jẹ́ kó di mọ̀ pé àwọn kọ̀rọ̀ ojú sí àbá òfin náà àti pé kí Tinubu kó tètè fagilé, nítorí pé yóò sọ àwọn Haúsá, yóò sọ àwọn di èrò ẹ̀yìn lọ́dọ̀ àwọn. Yàtọ̀ sí eléyìí, gbàrà tí àwọn Haúsá tó sọ̀rọ̀ ní ẹgbẹ́ àwọn àgbà Haúsá, èèyàn Arewa Consultative Forum, ACF, làwọn náà fi ọ̀rọ̀ síta pé kí Tinubu má ṣe dán wò. Wọ́n ní òfin tó fẹ́ gbé wáyé, òfin bí ìgbà pé èèyàn kórìíra ilẹ̀ Haúsá ni. Wọ́n ní kí Tinubu kó lọ rántí pé ìbò tó gbé wọlé, ìbò ilẹ̀ Haúsá ni, àti pé bó bá wá ń ṣe nǹkan tí ò dùn mọ́ wọn nú, táwọn sì ń pe àkíyèsí ẹ̀ sí, àfi kó tètè gbọ́ kó sì lọ́ọ́ ṣe àtúnṣe sí ọ̀rọ̀ náà. Nígbà tí ọ̀rọ̀ yóò tó wá gba ibòmíì yọ, níṣe ni gbogbo àwọn gómìnà 36 orílẹ̀-èdè yìí, ìyẹn the 36 governors of the Federal Republic of Nigeria, ni làwọn náà ṣe ìpàdé lábẹ́ alága wọn, ìyẹn Gómìnà Abdulrahman Abdulrazak ti ìpínlẹ̀ Kwara. Ìní wọ́n ṣe ìpàdé lórí àbọ̀ òfin tí Tinubu fẹ́ gbé jáde náà, tí wọ́n sì fẹnu kò pé àwọn náà tako kí Tinubu kó má ṣe ṣe òfin náà. Ṣùgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ ní Tinubu fún wọn lésì ó wípé òun kò ní gbọ́ gbogbo táwọn èèyàn bóun sọ. Ó ní kí àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà l'Àbújá kan lọ ṣiṣẹ́ wọn, kí wọ́n gbé káàkiri ọ̀dọ̀ ọmọ Nàìjíríà, ká béèrè lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà bó bá tẹ́ wọn lọ́rùn. Tinubu ní bó bá ti tẹ́ àwọn ọmọ Nàìjíríà lọ́rùn tá fóǹtẹ̀lù àbùṣe ti bùṣe, á jẹ́ pé kí wọ́n máa fi òǹtẹ̀lù òfin náà lọ, kó sì dòfin ni. Ṣá o, ní ìgbà tí ó ń sọ̀rọ̀ lọ́jọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá yìí, lásìkò tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn oníròyìn ní iléeṣẹ́ BCOS ti ìpínlẹ̀ Ọ̀yọ́, Gómìnà Ṣèyí Mákindé ó jẹ́ kó di mọ̀ wípé báwọn èèyàn ṣe ń bú òun lórí ọ̀rọ̀ náà pòun tako Tinubu ní ò rí bẹ́ẹ̀. Ó ní ìgbésẹ̀ gbogbo gómìnà ni, ṣùgbọ́n nítorí pé òun lòún kéde ẹ̀, ìyẹn ló jẹ́ ká máa bú òun pé bí ìgbà pé òun tako Tinubu. Ṣèyí Mákindé ní tó bá jẹ́ tòun ni, òun fẹ́ràn àbó òfin náà, ṣùgbọ́n nítorí pé àwọn èèyàn káàkiri Nàìjíríà wọ́n ti ń fi àìdùnnú wọn hàn sábò òfin náà, ó ní ló jẹ́ kí àwọn panupọ̀ lọ́dọ̀ àwọn, ìyẹn àwọn gómìnà, pé kí Tinubu kó gba ìmọ̀ràn, kó sì ṣe ìwádìí dáadáa kó tó gbé ìgbésẹ̀. Mákindé ní lọ́jọ́ tí àbó òfin náà kọ́kọ́ di wàhálà tó dọ́dọ̀ àwọn èèyàn àwọn gómìnà, ó ní ẹni tó jẹ́ alága ìgbìmọ̀ tó ń rí sọ̀rọ̀ owó orí, ìyún Presidential Tax Force Reform, ìyún Ọ̀gbẹ́ni Taiwo Oyèdélé, onígbà tó dé ọ̀dọ̀ àwọn tó wá fọ̀rọ̀ owó orí náà, ìyún àbá òfin náà lọ àwọn táwọn jẹ́ gómìnà, ó ní nígbà tó sọ fáwọn pé àwọn ti gbé àbá òfin náà lọ sílé ìgbìmọ̀ aṣòfin àgbà l'Àbújá, Mákindé lèsì táwọn fún ni pé kí ló wá dé tó tó wá ń rí àwọn mọ́ wọn nígbà tó mọ̀ pé àwọn yóò gbé lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà l'Àbújá láti fòǹtẹ̀lú, kò nílò kó ṣẹ̀ṣẹ̀ tó wá máa rí àwọn mọ́ lẹ́yìn tó ti gbé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀, bí ẹni páwọn ò jámọ́ nǹkan kan ni. Mákindé wá ní ìdí rèé táwọn fi ní kí Tinubu kó gbé àbá òfin náà padà, kó sì lọ́ọ́ ṣe ìwádìí àti ìkànsíra ẹni lọ́dọ̀ àwọn èèyàn lórí ẹ̀ kó tó di pé wọn yóò fi òǹtẹ̀ lù ú.